إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل عليه وعلى آله وأصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، عباد الله، اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، عباد الله، إن من فضل الله علينا هو الدخول شهر رمضان، ولشهر رمضان ولصيامه أحكام وضوابط وشروط وآداب. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a sì tọrọ ọ̀kẹ́ àti gẹ̀fà Nabi sallallahu alaihi wasallam. Ọlọ́run Ọba wo ni ọba tó jẹ́ pé òun náà ni ọba tí olórogún tí ọlẹ́gbẹ̀ra, òun ni ẹlẹ́dàá wa, òun náà ni gbogbo ẹ̀yìn, òun ni ọba tí gbogbo ẹ̀yìn tọ́ sí pátá. Àwa Ọlọ́run Ọba yìí ní olùrànlọ́wọ́, àwa ní olùpèsè, bákan náà ní olùdáàbòbò. Ọlọ́run kí ó dáàbòbò wá kúrò níbi aburú iṣẹ́ ọwọ́ wa àti tẹ̀mí wa. A jẹ́rìí pé ọ̀kan ṣoṣo l'Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Bákan náà àtọrọ kẹ́ àti gẹ̀fà Nabi sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba ó sì gbére lórí ànábì àti gbogbo àwọn alátẹ̀lé tí di ọjọ́ alkiyama. Lẹ́yìn eléyìí, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo olùgbọ́ wa níbikíbi, nínú dára tí Ọlọ́run Ọba ṣe lé wa lórí, òun náà ni pé Ọlọ́run Ọba ṣe wá ní mùsùlùmí. Àwa jẹ́ mùsùlùmí lásán, bákan náà jẹ́ mùsùlùmí tí ń pa òfin Ọlọ́run Ọba mọ́, tó yẹ pé nínú òfin Ọlọ́run Ọba mọ́, òun náà ni oṣù tí Ọlọ́run Ọba fi ṣàánú wa, èyí tá a mọ̀ sí oṣù Ramadan, èyí tá a ń retí rẹ̀ lọ́la àbí lọ́túnla ní ìbáṣe pẹ̀lú jíjáde oṣù. Àwárí àwẹ̀ Ramadan yìí, oṣù àtàwọn sẹ́tà ṣe ń bẹ̀, ó bùkátà àwọn májẹ̀mú àti àwọn ẹ̀kọ́, bákan náà ni àwọn òfin tó dè wá tá a gbọ́dọ̀ mọ̀. Gẹ́gẹ́ bó jẹ́ kó gbogbo ìlànà mùsùlùmí pátá, òun náà ni ó bùkátà ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Kò sí ohun tí Ọlọ́run bá gbé kalẹ̀ fún wa nínú Islam tó yẹ ká mọ̀ ṣe tí ń jẹ́ jọsìn tó jẹ́ pé kó bùkátà kákẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Àyíká mọ́ ṣe gbogbo ìjọsìn ní bọ́ bá ṣe wù wá. Eléyìí ló fi jẹ́ pé ohun tí ó jẹ́ kí ìjọsìn wọ́n já tẹ́wọ́gbà, òun náà ni kí a ṣe fún Ọlọ́run Ọba Allah nìkan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun ni kó ṣe déédéé bá Nabi sallallahu alaihi wasallam, bọ́lọ̀ ń ṣe gbé rán Nabi tó yẹ kí bẹ́ẹ̀ la ṣe. Eléyìí la ń pè ní al-ikhlas wal-mutaba'a. Eléyìí ni ó gbé wáyà ní inú àkókò wa lọ síbi àwọn ìdájọ́ tó ní ṣe pẹ̀lú àwẹ̀ Ramadan. Alákọ̀ọ́kọ́ mbẹ̀, oṣù tí Ọlọ́run Ọba tó fi ṣàánú àlùmọ̀ Nabi sallallahu alaihi wasallam tá ń pè ní oṣù Ramadan, tá a mọ̀ sí oṣù àwẹ̀, èyí tá ń retí. Oṣù yìí, gbígbé àwẹ̀ nínú rẹ̀ ọ̀ranyàn iná ló jẹ́. Ìjẹ́ ọ̀ranyàn rẹ̀ ààrẹ rí fún nínú tírà Ọlọ́run Ọba tí sí Al-Qur'an. Bákan náà ààrí tọ́ka fún nínú súnà Nabi sallallahu alaihi wasallam àti ìfẹnukò gbogbo àwọn tí wọ́n jẹ́ àfá onímọ̀ ẹ̀sìn, eléyìí tá ń pè ní al-ijma. Ní àyà nínú Al-Qur'an, Suratul Baqara, Ọlọ́run Ọba jẹ́ kó yé wa pé òun pé gbogbo olùgbàgbọ́ òdodo. Ọlọ́run ní kutiba alaykum siyam, Ọlọ́run la ṣe àwẹ̀ Ramadan ní gbígbà, àṣẹ lọ́ranyàn yẹn lórí yín, kama kutiba ala alladhina min qablikum. Gẹ́bọ̀ jẹ́ pé àwẹ̀ míì náà ń bẹ tá a ti ṣe lọ́ranyàn fáwọn tó ṣáájú yín náà, ṣùgbọ́n tí wọ́n ṣe àwẹ̀ Ramadan tiwa. Bákan náà àwọn àwẹ̀ tí wọ́n ó ní àwọn òfin tó dè, ṣùgbọ́n ká lè ní ìkàkùn pé kìí ṣe pé Ọlọ́run Ọba dájú wa pé àbáwà lùmà nẹ́bí sẹ̀ lọ́lọ́run bá fi gbé eléyìí wá fún wa. Ọlọ́run bá jẹ́ ó yé wa pẹ̀lú pé ọjọ́ tó lóǹkà ni, ó túmọ̀ pé ẹ mọ́ páyà ikú báyà bẹ́ẹ̀ mọ́ gbà á lọ dọjọ́ okú ni rọ́, ó lóǹkà ìfòǹkà sí yìí náà ara àánú tọ́lọ́run bá ní sí wa ni. Ìtọ́ka eléyìí ni nínú Al-Qur'an. Bákan náà nínú súnà nẹ́bí sallallahu alaihi wasallam, nínú àdísì àfọwà Ibn Umar, wọ́n jẹ́ ó yé wa pé buniya al-Islam ala khamsin. Anabi sallallahu alaihi wasallam ní wọ́n mọ̀ Islam lórí àwọn òpó márùn. Alákọ̀ọ́kọ́ mbẹ̀, òun náà ni shahadatu Allah ilaha illallah wa anna Muhammad Rasulullah, ìjẹ́rìí pé Ọlọ́run Ọba Allah ọ̀kan ṣoṣo ni, ká sì jẹ́rìí pé anabi sallallahu alaihi wasallam ó jẹ́ ìránṣẹ́ fọ́lọ́run Ọba Allah, tá a sì gbọ́dọ̀ tẹ̀lé iṣẹ́ tá anabi mú wá. Bákan náà wa iqami ssalah, ìmọ̀ gbé ìrun dúró, wa ita'i zakat, Ká máa yọ zaka, wa zawmu Ramadan, àti gbígba ààwẹ̀ nínú oṣù Ramadan, wa hajjil bait, àti lílọ sí ilé Ọlọ́run Ọba Allah, èyí tá a mọ̀ sí hajj. Eléyìí ní tọ́ka nínú àdísà Nabi sallallahu alaihi wasallam. Bákan náà, èyí tí jẹ́ ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ẹ̀rí mọ́ jẹ́ mi sótà ń pè ní al-ijma, òun náà ni pé ajma al-muslimun ala faridati sawmi sahri Ramadan. Gbogbo mùsùlùmí pátá lẹ́nu wákò láwọn tàní àti tòní pé dandan iná ní gbígba ààwẹ̀ Ramadan. Kódà tá a bá rẹ̀ nìkan tó láwẹ̀ Ramadan ó jẹ́ dandan, òun ò ní gbà, ẹnìyàn ò lè jẹ́ mùsùlùmí, àyàfi kẹ́nìyàn jẹ́ káfíìr. Eléyìí ni ìdájọ́ ààwẹ̀ Ramadan. Kìí ṣe nọ́mbà fẹ́ pẹ́ntọ́ bá wù iná ni ó gbà. Àwọn tọ́lọ́wọ́ bá yọ ọ́ lẹ̀ pé báyá wọ́n lè mọ́ gbà á fún dìkan àbí kejì, Ọlọ́run ọba sọ ohun tí wọ́n mọ̀ ṣe. Ọlọ́run láwọn kẹkalẹ̀ pé káwọn padà gbà á padà lọ́jọ́ míì. Ọlọ́run ọba sọ pé káwọn kan kí wọ́n mọ̀ ṣe bọ́ǹbọ́, kí wọ́n mọ̀ bọ́ àwọn èèyàn kan nípa lóyọ̀ǹda Ọlọ́run ọba Allah. Gbogbo ẹ̀ lára mẹ́nubà níjàmbá, torí pé a kó sínú ìjọsìn yìí lọ́la, a sì gbọ́dọ̀ mú àwọn tó dè wá nípa rẹ̀. Bákan náà, a ti gbọ́ ọpọ́nrẹ̀ èèyàn iná ẹ̀ ní àwẹ̀ yìí ní gbígbà. Wa ala man yajib, lórí àwọn ta lọ́jọ́ ràn yẹn fún. Nígbà tá à ń sọ pé àwọn kan ń bẹ tọ́lọ́ ń fún ní oore ọ̀fẹ́ pé ẹ̀yin lè ṣe báyìí, ẹ lè ṣe báyìí, àti pé ó lè jẹ́ ọ̀ràn èèyàn fún àwọn kan lákòókò kan, tí àwọn kan tí ò ní jọ́ràn èèyàn fún àwọn lákòókò yẹn, tí ó jẹ́ ọ̀ràn èèyàn fún wọn nígbà míì. Lápẹẹrẹ, nínú oṣù yẹn, àwọn kan ń bẹ kọ́lọ̀ kó bá wá sínú wọn, dandan ni wọ́n gbọ́dọ̀ gbà àwẹ̀. Àwọn kan ń bẹ nọmba fẹ́ tó bá wọn, wọ́n lè gbé sígbà míì, tó jẹ́ pé ń túmọ̀ pé odidi ọdún kan kí Ramadan mi ò tó dé ní ọmọ jẹ́ ọ̀ranyàn lórí wọn. Nínú oṣù yẹn, ó lè mọ́ jẹ́ ọ̀ranyàn lórí wọn gbà ní, ṣùgbọ́n nínú gbogbo oṣù yòókù kó tó di ẹ̀mí, yóò mọ́ jẹ́ ọ̀ranyàn lórí wọn tó sì gbọ́dọ̀ mú wá. Ṣùgbọ́n tí nǹkan kan ò bá ṣe tí ò bọ́ sínú irú bẹ́ẹ̀, òun ò gbọ́dọ̀ dẹ́rù bẹ́ẹ̀ òkú òun fẹ́ fi sígbà míì. Ara àwọn ọ̀dẹ̀rà tọ́lọ́wọ́n bá ṣe fún wa ní àwẹ̀ Ramadan yìí, ó jẹ́ ọ̀ranyàn ala kulli muslimin, lórí gbogbo mùsùlùmí. Nígbàtá ní gbogbo mùsùlùmí, sáwọn kí bá ṣe mú wáyẹn, ọkọ ọmọdé, ọkọ àgbà, ọkọ ẹni tó gbádùn, ọkọ ẹni tí ò gbádùn sínú. Ṣùgbọ́n àwọn ẹ̀rí mi nílọ ń yọ pé gbogbo tá a sọ níbẹ̀ yẹn o, ó ní àyàfi. Òní ala kulli muslimin, lórí gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí, báàlìgìn, tó jẹ́ ẹni tó ti bàlágà, tó ti mature, akilin, tó jẹ́ tó nílàákàyè. Ẹni tó bá jẹ́ pé ọlá ìlera ọpọlọ, ààwẹ̀ ó jẹ́ ọ̀ranyàn lórí rẹ̀, torí pé Ànábì ti sọ pé gègé ti gbẹ́nu sókè fún àwọn èèyàn kan nínú wọn, òun náà ni al-majnun, ẹni tí ń siwèrè. So ààwẹ̀ ò ní jẹ́ ọ̀ranyàn lórí rẹ̀, kò ní sínú al-mukallaf. Ló fi jẹ́ pé nínú májẹ̀mú ni pé ẹni tí ó gbààwẹ̀ ó jẹ́ mùsùlùmí, yóò jẹ́ mùsùlùmí tó nílàákàyè, yóò jẹ́ mùsùlùmí tó ti bàlágà. Ẹlẹ́ẹ̀kẹrin, yóò jẹ́ kọ́ọ̀dìrìn, yóò jẹ́ ní típa rẹ̀ ká àti gbààwẹ̀. Eléyìí ló fi jẹ́ pé arúgbó kọ̀jọ́kọ̀jọ́ tó yẹ pé kò lè lífù láì jẹ́ pé ń jẹun ní gbogbo ìgbà, irú rẹ̀ ààwẹ̀ ó jẹ́ ọ̀ranyàn lórí irú rẹ̀. Tí ó bá tiẹ̀ mọ́ jẹ́ ọ̀ranyàn, gbígbà rẹ̀ ò ní jẹ́ ọ̀ranyàn lórí rẹ̀, yóò yà mọ́ ṣe nǹkan míì tí ó mọ́ fi járọ rẹ̀ nígbà típa rẹ̀ bá ka. Torí wa ala alladhina yutiqunahu fidyatu ta'ami miskin. Àwọn típa àwọn ọba káwẹ̀, báyà bí arúgbó kọ̀jọ́kọ̀jọ́, Ọlọ́run bá ní irú wọn tó bá jẹ́ ní tó lówó lọ́wọ́ àbọ́láwọn tó lè bá sán, irú ẹni bẹ́ẹ̀ yóò mọ̀ ṣe ìbọ̀m̀bọ́, òun ọmọ jẹun, yóò mọ̀ wá bú àwọn kan. Ṣùgbọ́n ìbọ̀m̀bọ́ yìí náà ó bùkátà ẹ̀kọ́. Àìṣe tẹ̀kìdímù fídíà síwájú àwẹ̀. Lápẹẹrẹ, kódà níjọ́ tá ń gbá àwẹ̀ lọ́wọ́ tá àti ìparí àwẹ̀, àìṣe ìbọ̀m̀bọ́ kalẹ̀, torí pọ̀pọ̀lọpọ̀ àgbẹ́ta mọ́ gbọ́ ni pé ọmọ bú aláwẹ̀. So kápẹ́ àwẹ̀ bẹ̀rẹ̀ níjọ́ tó bá bẹ̀rẹ̀ nísìn, ẹni tí ó wá ní gbàwẹ̀, bọ́yá ẹni tó wà nínú àmọ́dí àmọ́dí tí ò sí àgbìyèlé fún mọ́kólè gbádùn mẹ́, òun náà ti wà nípò arúgbó, àmọ́dí pé ọdọọjọ́ kú báyìí, irú àìlera bí ọlọ́mọ fi kàn wá. Òun àtàrúgbó kọ̀jọ́kọ̀jọ́ tí wọ́n bá lágbára àti mọ bọ́yìn, wọ́n mọ bọ́yìn ni. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n mọ gbà bọ́yìn òun náà ni pé tá a bá ti ń parí àwẹ̀ tọjọ́ alákọ̀ọ́kọ́, ìjọ́ kejì rẹ̀ àbílálẹ̀ rẹ̀ tá a sínú tán ni ó gbé oúnjẹ fún yẹn. Torí ńgbà tá àti ìgbà tán yẹn, àárẹ̀ ta ní ń ṣe é pé kò ní kò lè gbádùn yẹn, tó bá lọ gbádùn láàrin ọ̀sán yẹn ńkọ́? Ẹjá wo hikima àti mẹ́nu ṣẹ̀ríà Islam. Ọjọ́ yẹn lọ tán, taari pé kò lágbára rẹ̀, à ní ṣe kalẹ̀ dé ọjọ́ yẹn. Bákan náà ó sì lè ṣe báyìí, kó jẹ́ pé á gba gbogbo àwẹ̀ 30 ọjọ́ tán, yóò wá gbé gbogbo oúnjẹ 30 ọjọ́ yẹn, ó lè pín fún èèyàn 30, àbí kó sì gbé fún èèyàn kan ṣoṣo. Déédéé ìlàjì sọ ìta àmọ́ yọ ní jákà èèyàn kan, sàkẹ́ múdù 4 ni, nísfù rẹ̀ tí í ṣe múdù 2, iná ẹ̀ ní ọmọ jẹ́ déédéé ohun tí ọmọ fi ṣe déédéé bọ̀m̀bọ́ nínú oúnjẹ tó bá jẹ́ oúnjẹ tó gbajúmọ̀ tó nítumọ̀ láàrin àwùjọ wọn. Eléyìí ní ṣókí nípa àwọn tó jẹ́ pé bóyá ìdarúgbó kọ̀jọ́kọ̀jọ́ àbí àmọ́di tààrẹ tí gbígbádùn mọ́, ọ̀nà tí wọ́n gbà ṣe tí wọ́n ní. Nítorí pé ààwẹ̀ jọ́ràn èèyàn lórí wọn, ṣùgbọ́n gbígbà rẹ̀ ò rọrùn fún wọn, gbígbà rẹ̀ kọ́ lọ́jọ́ràn èèyàn mọ́, nǹkan ẹ̀mí tí wọ́n fi sàrádì rẹ̀ lọ́jọ́ràn èèyàn lórí wọn. Wala yajibu ala káfìrí, ààwẹ̀ gbígbà ọ̀jọ́ràn èèyàn lórí kèfèrí, ẹni tí ó jẹ́ mùsùlùmí, bóyá yálà ó jẹ́ kèfèrí láti ilẹ̀, àbọ̀ jẹ́ ẹni tó lóun ò ṣe ìsìláàmù mọ́, lẹ́yìn pé yóò jẹ ìyà àìgbàwẹ̀ yẹn lálùkìyámà o, ṣùgbọ́n tó bá gbà á kò ní láwẹ̀, torí pé ìmánì gangan ni registration tá a mọ́ kíṣẹ́ rí mọ́ fi jẹ́ pé kíni tá a fi lẹ́sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ló fi jẹ́ pé Johnson àti Paul tó jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ ìwọ mùsùlùmí tó lóun náà ń gbàwẹ̀, ẹ̀yà kí pókú tírénì kò ní gba aládà kẹ̀kẹ́ mbẹ̀. Ya ayyuha alladhina amanu náà Ọlọ́run ọba sọ, al-imanu billahi wa rasulihi wa kutubihi wal yawmil akhir wal qadar, àti gbogbo àwọn nǹkan tó dìrọ̀ mọ́ ìgbàgbọ́ yẹn kò pé lára rẹ̀, tó láti jẹ́ ó yé wa pé ìgbà òjíṣẹ́ kẹgbọ́ mọ́gbò òjíṣẹ́ kẹgbọ́ ọ̀gbà gbogbo òjíṣẹ́ gbọ́ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Johnson tó gbààwẹ̀ Ramadan ìṣe tírénì, tọ́lọ̀mbá ní kí Islam kó ṣe kíní, tọ́lọ̀mbá fi Islam ṣàánú rẹ̀, kò ní gbẹ̀sẹ̀ mbẹ̀ o. Náà bákan náà kódà li'anna as-sawma ibadatun la tasihu minhu fi ali kufrihi, gbàtẹ́ni yẹn jẹ́ kèfèrí yẹn, ìjọsìn fọ́lọ́wọ́n ọba kò lè ṣe kọ́ lálàáfíà. Kódà magi tóun náà lọ sí ájì, pé ó lọ ájì, pé wọ́n ní kó lọ sàdúrà ń bẹ, kò ní ní ládàá ájì. Kódà ẹni tó mú lọ́yà mùsùlùmí tó sàtọ̀nà rẹ̀ pẹ̀lú tó ṣe agbèrò orú ẹni bẹ́ẹ̀ yóò tún gbẹ̀sẹ̀. Wala yajibu alayhi qada'uha liqawlihi qul lilladhina kafaru in yantahu yughfar lahum ma qad salaf. Kódà tí wọ́n bá jẹ́ kèfèrí tẹ́lẹ̀ tọ́wọ́ lòun gba Islam, àwẹ̀ iye ọdún tí fi ń jẹ́ kèfèrí bọ̀ yẹn kò ní sẹ́ padà. Áyà lélẹ́yìí tọ́lọ́wọ́n bá ní ẹ̀sọ́ fáwọn kèfèrí in yantahu, tí wọ́n bá jẹ́ pé àwọn ò ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run ọba mọ́, Ọlọ́run ọba ní yaghfir lahum, á ṣàforíjì ìjọsìn wọn tí wọ́n ti jọ̀sán, á ṣàforíjì àìkírun wọn tí wọn ò kírun gbà ní gbà wọn lọ́wọ́lọ́wọ́ tí wọ́n yọ sàká, à ní pé kí wọ́n yọ sàká ayé ọdún tí wọ́n ti ń jẹ́ kiri yóò bọ̀ wá, tí wọ́n ti ń jẹ́ lẹ́bọ̀ bọ̀ wá, à ní pé wọ́n yọ. Ìgbà tí wọ́n gbà síláàmù yẹn lòfin yẹn dé kíni lórí dandan lórí wọn. Àtàrí bíi pé kíni wàlẹ́ àná wàlá an nafi ijabi qada'i ma fata fi ali kufri tanfira anil islam walau aslama fi asna'i lam yalzamhu ma madha min al-ayam wa yasumu ma baqiya min ayami. Kódà tí yẹn bá gba Islam ní Ramadan di 15, a ní sọ fún pé kó gba 15 days tí Ramadan tó ṣe kíni tó ti lọ nínú ẹ̀ká pé agbà àwẹ̀ alẹ́ àwẹ̀ di 15 báyìí, ọwá náà ń gba Ìsìláàmù nígbàtà sínú tán, nígbàtà àwẹ̀ di 15, sàkọ́jọ́ 15 ti lọ. Kèfèrí yẹn tó gba Ìsìláàmù níjọ́ yẹn ni àwẹ̀ 15 tó ti lọ yẹn kò jẹ́ gbèsè rẹ̀. 15 tó kù yẹn níjọ́ tó lọ ń gba Ìsìláàmù yẹn nìkan ní bẹ lọ́rùn rẹ̀. Tàbí lọ sọ fún pé ó jẹ gbèsè 15 tó ti lọ nínú rẹ̀. So ó ní eléyìí yọmọ jẹ́ pé kíni, yọmọ jẹ́ pé tanfiran an Islam, bí pàmò léyìn ẹ̀dà nínú Islam nìyẹn. Náà ló fi jẹ́ pé iye sàkáàtì tí kiri ó fi ń jólówó bọ̀ wá, báyá bí ọdún 10 Ọlọ́run ti ní kó owó rẹ̀ wọ ní ṣọ́ọ̀bù, àní kọ́kọ́ wá yọ sàká bí ọdún 10 títí ń jẹ́ kèfèrí bọ̀. Ṣùgbọ́n pàtó gbà Islam yẹn nìkan ní ó bẹ̀rẹ̀ iná ìdájọ́ pé àwẹ̀ náà téèyàn bá gba Islam ní àárín àwẹ̀, ìwọ̀n tó kù yẹn lọ́jọ́ rẹ̀ yẹn ní orí rẹ̀, èyí tó lọ kò sí kíni, kò jẹ́ gbèsè rẹ̀. Bákan náà ẹ̀rí fẹ́lẹ̀ yìí òun ni ìtọ́ka ayàtà ti mú wá àti àdísì tó wà nínú Sunan àfọwà Ibn Majah nípa àwọn wáfdí Sakif, àwọn ikọ̀ kan tó wá láti agbègbè Sakif, qaddimu alayhi fi Ramadan, wọ́n wá dùn Ànábì sallallahu alaihi wasallam nínú àwẹ̀ Ramadan.
Wọ́n wá fún wọn láyè nínú mọ́sálásí. Falama aslamu, ìgbà tí wọ́n gba Islam, sọ́ọ̀mù ma bakiya alayhim mina shahar, ìwọ̀n tó kù nínú ọjọ́ yẹn ni wọ́n gbà, wọ́n san gbèsè èyí tó ti lọ nínú àwẹ̀ yẹn. Wọ́n ní idh anna kulla yawmin huwa ibadatun mufradatun, torí pé ọjọ́ kọ̀ọ̀kan ló ní ìjọsìn tiẹ̀. Ọjọ́ tí wọn ò tí ì jẹ́ mùsùlùmí yẹn, ìjọsìn rẹ̀ ò ṣe kíni ìbẹ̀ lọ́rùn ọpọlọ́run lè fi bí wọ́n ẹni tó bá kú lórí kúfúrú tí ó fi jìyà ló bí wala saddaqa wala salla walakin kadhaba wa tawalla. Ìyà wọn ni ó kẹfì lẹ́kọ̀ọ́ ẹni tó bá kú lórí kúfúrú. Ṣùgbọ́n tó ń bá gba Islam, kò jẹ́ gbèsè àwọn ọjọ́ tó fi jọjọ́ kèfèrí yẹn. Ọjọ́ ìgbà tó jẹ́ mùsùlùmí lọ́sẹ̀ ní rẹ́kọ́ọ̀dù ẹ̀sìn níwájú Ọlọ́run ọba Allah. Bákan náà báyìí sọ fún wa, àwẹ̀ ọjọ́ náà yẹn lórí ẹni tí ń síwèrè, wala sabiyyin hatta yablugh, ẹni tó jẹ́ ọmọ pínísí, àwẹ̀ ọjọ́ náà yẹn lórí rẹ̀ o. Ṣùgbọ́n àwọn sọ̀hábà wọ́n ní àwọn ọmọ fi tírèènì àwọn ọmọ àwọn pé kí wọ́n mọ gbààwẹ̀, ní pé àwọn ọmọ wa kéèkéé náà tàrí pé lẹ́yìn náà ó lè mọ́ jẹun, a lè fi àwẹ̀ a lè fi kọ. Ṣùgbọ́n àbọ̀rọ̀ mọ́ sọ fún wọn pé gbàlàjì, torí pé ó lè jẹ́ kọ́mọ òwò kábà àwẹ̀ làjì ń bẹ. So a lè wá nǹkan tá a fi kíìpù rẹ̀ bísì, bí ká mọ gbé jáde jájọ lọ bí wá sí tó bá dalẹ̀ ìrà nǹkẹ́ fún ra bóbó fún ọ tí ó fi gbà á jálẹ̀. Ṣùgbọ́n ẹ̀ tó bá gbà á dé àyílà lónìí, tó bá dọ̀la àbí gbà á dà lásàrì, ọ padà sọ yókù mọ́. Ẹ̀kọ́ tá ń kọ yẹn yóò ṣe bí ààwẹ̀ half day ń bẹ́nu ẹ̀sìn ni, àti kékeré sì ni mùsùlùmí ti kọ́ ọmọ rẹ̀ lẹ́sìn. Akẹjọ́ mọ̀ pé ó ti wọ̀ ọ́ lónìí, àwa ni ó sì wá nǹkan tá a mọ̀ fi ṣe kíni, tá a mọ̀ fi tutù ojú rẹ̀ tí ó fi fi pa pé tó bá gbà lónìí, sinmi lọ́la. So ìtí túmọ̀ pa àti sọ fún pé ààwẹ̀ half day kò sínú kíni, kò sínú ẹ̀sìn. Látàntorí kíni àdìsítà gbá lórí eléyìí náà làdìsítà ti mẹ́nubà lẹ́yìn fún wa pé Ànábì ní gègé ti gbẹ́nu sókè fáwọn èèyàn mẹ́ta, a ní sọ bí yìí ata yẹ́bùlò, fún ọmọdé tí ò ti bàlágà títí tí ó fi bàlágà. Láfi nínú májẹ̀mú àwẹ̀ ní kéyàn ó ti ṣe kíni, albaligun, alhakilun, alqadirun. So bákan náà wà á ní majnun, ẹni tí ń siwèrè lọ́wọ́ yọdún yóò tó fi siwèrè yẹn, Ọlọ́run ò ní bí ní rẹ́kọ́ọ̀dù àwẹ̀, kódà wọn ò ní béèrè ìrun lọ́wọ́ rẹ̀. Ló fi jẹ́ pé ẹni tó bá jẹ́ pé wọ́n lọ sadé sẹ́nìkan tó fi ya wèrè, ìwọ làgbákò kúnnú àgbákò fún irun rẹ̀, ìwọ wọn ó sì sí lọ́rùn, torí wọ́n ló sì sí ọpọlọ rẹ̀, àwẹ̀ rẹ̀ ìwọ wọn ó sì sí lọ́rùn. Kódà tó bá ṣèèṣì pààyàn, ẹni tó ságùn sí tó fi sí èrè òun ló pààyàn, torí pé remote control rẹ̀ lábẹ́ ẹdẹ́rẹ̀ tó ṣe iná lọ́wọ́. Láàfi sọ́ra gbogbo tó ní bá ń sàṣà sí kéèyàn jáwọ́ mẹ́. Orí ibú kún orí ibú ni, èèyàn ò ní jẹ́ alásàsí kọ́mọ̀ jẹ́ kèfèrí, yóò tó á fi ọ̀rẹ́ ẹlòmíì kọ́ntara rẹ̀. Ọlọ́nkọ́ làwọn ń bí bẹ́ẹ̀. Wà á ní na'imin hatta yastayqiz, ẹni tó bá sùn òun náà wọn ò ní kọsẹ́ kẹ̀kẹ́ lẹ̀ fún. Ló fi jẹ́ pé ńgbà tó sùn tó ń lálàá pọ̀ dọ́dọ̀ obìnrin tí ẹbí tọ́lọ́dọ̀ rẹ̀ kìí ṣe ìyàwó rẹ̀, wọn ò ní kọ́ fún pọ̀ ṣe sìnà. Ara pé gègé ti gbẹnu sókè fún ọ nìyẹn, bónọ́ọ̀sì kọ́lọ́n kẹfẹ́ kí ara rẹ̀ tó ti kún kọ́sẹ́ dànù iná ìlélẹ́yìn ọmọ jẹ́. Ló fi jẹ́ pé bí ẹ bá ń gbáwẹ̀ ẹ̀kọ́ lélẹ́yìn náà, ọwá sùn lọ́sìn àwẹ̀, ọwá alálàá níbi kọ́ ọ̀dà sára, àwẹ̀ rẹ̀ ọ̀bàjẹ́, ọkàn lọ wẹ̀ jẹ́nẹ́bà ni, torí pé off record ni tó ṣẹlẹ̀ sí ọlọ́wọ́ oorun nígbà tó sùn, wọ́n kọ́ ló ní kápá nǹkan yẹn. Náà èyí tó tẹ̀lé náà wọ́n mọ́jẹ̀m, òun náà ni agbára tá a sọ pé tí èèyàn bá lágbára, òun náà ni ké báyà èèyàn jẹ́ ọ̀dọ́ tí eegun rẹ̀ lé, àbájágbàlagbà tí ò ti darúgbó kọ̀jọ́kọ̀jọ́. Ṣùgbọ́n tí èèyàn bá ti darúgbó kọ̀jọ́kọ̀jọ́, so a rí pé agbára mọ́ jẹun kò ní mọ́ o, àfikọ́ mọ́ jẹun gbogbo àkọ́dọ̀ ń jẹun kí ò ní dàbí, ṣùgbọ́n kí nǹkan sá mọ́ wọ ẹnu rẹ̀. Irú àwọn yìí Ọlọ́run bá fírí wọn pé kí wọ́n mọ̀ sí bọ́ǹbọ́ tí wọ́n bá lágbára. Tí wọ́n bá lágbára bọ́ǹbọ́ pẹ̀lú pé Ọlọ́run ní kí wọ́n jẹ́ tálíkà, wọn ò ní ṣe bọ́ǹbọ́, wọn ò sì lẹ́sẹ̀, torí pé wọ́n ti ń gbà tẹ́lẹ̀ nígbà tára wọn dá. Nígbà tó di para wọn ọ̀yá, Ọlọ́run ò ní fi bí wọn. Lànẹ́bí náà fi sọ fún wa pé ẹni tí bá mọ́ ṣe nẹ́fìlà lóru tẹ́lẹ̀ àbí mọ́ ṣẹṣẹ́ ìjọsìn kẹtẹ́lẹ̀, tí ó bá síìkì tí ò rí ṣe, Ọlọ́run ó sì mọ́ kọ́ fún pé ó ṣe kíni, pé ń ṣe àpẹẹrẹ ẹrú rẹ̀ làwọn tó wọ́n ti ń fi ọ̀dọ́ wọn gbà wẹ̀. Ọlọ́run wá fún wọn lẹ́mìí kùn débi kọ̀ ságbára mọ́, wọn ò sì lágbára àti tún bọ́yẹn fi rọ́pò rẹ̀. Àwọn ní ó sì mọ gbẹ̀sẹ̀ torí níjọ́ tí wọ́n dá pé lára wọ́n ń ṣe nǹkan yẹn. Naam, bákan náà eléyìí ni àyà ti sọ pé wa ala alladhina yutiqunahu. Wọ́n ní àyà yìí kìí ṣe ohun tí wọ́n parẹ́ o. Ìjọkùnrin ìjọbìnrin tó ti dàgbà àwọn náà lè ṣe bẹ́ẹ̀. So ọ̀tọ̀ ni ìdájọ́ àwọn tí ń fún ọmọ lọ́yàn, ọ̀tọ̀ ni ìdájọ́ tiwọn, wọ́n sàn nígbà míì.
Ipò aláàárẹ̀ láṣekínni lágbé wọn sí, látàtò pé wọ́n ń páyà ara wọn, wọ́n ń páyà ọmọ wọn pé omi ọmú lè mọ́ jáde bó ṣe tọ́ àti bó ṣe yẹ, olóyún bóyá òun lè dákú ṣẹ̀pá rẹ̀ náà nìyí, so yóò sì kó bá ọmọ tí ń bẹ nínú náà. So fa'iddatun min ayyami ukhar, kí wọ́n dá padà, kí wọ́n dá ẹ̀wọ̀n padà nígbà míì. Náà àbí ẹni tó síìkì la yurja buruhuhu, tó jẹ́ pé à ní òpù pélé ilé gbádùn mọ́, àti mẹ́nuba eléyàn náà. Eléyìí ní ẹgbẹ́ kan. Èyí tó tẹ̀lé nídàájọ́ ẹlẹ́ẹ̀kẹta, torí pa afẹ́ ká da àwọn ìdájọ́ yẹn pọ̀, kọ́mọ́jẹ́ ìta ní mẹ́nuba táwọn padà pé láàrin Ramadan tó yẹ ká gbájúmọ́ àwọn nǹkan míì, á tó àtẹ̀mọ́ béèrè, á mọ̀ ṣèjọsìn lọ́tí ọ̀wá ní iye wa àbọ̀rọ̀ síbẹ̀. Àti gbọ́pọ̀ àwẹ̀ jọ́rìn èèyàn, àwọn tó jọ́rìn èèyàn lé lórí, àwọn tí wọ́n lẹ́ excuse tí wọ́n sì ní ohun tí wọ́n ṣe. Náà bima yasbutu bí ash-shahr, kí la fi mọ̀ pé àwẹ̀ tó gbà pé ó yẹ ká gbààwẹ̀ Ramadan? So ohun tá fi mọ̀ òun náà ni bi ru'yatil hilal, pẹ̀lú rírí oṣù, yálà orí fúnra rẹ̀ àbẹ́nìkẹ́rí tọ́gbọ́ pé wọ́n rí. Tóṣùn bá ti dé ọdún, oṣù àwẹ̀ bá ti débọ̀ láyé, ó ti wà náà táwẹ̀ jẹ́ dédé lórí. Ọwọ́ kú pé báwo la ṣe bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú rírí, pẹ̀lú kí ni wọ́n pè? Pẹ̀lú rírí. Kò sínú tíra kẹtọ́ sọ pé pẹ̀lú ìṣirò. Ìgbà tí rírí ó bá pọ́síbù mọ́ lọ́kàn ìṣirò, nínú àdísà Nabi sallallahu alaihi wasallam ni wọ́n fi sọ fún wa pé aw ìkìmáàlì ṣàbán salasin, àbí ká ka òǹkà ṣàbán kó wọn pé, torí pa Nabi sallallahu alaihi wasallam, Ànábì sọ fún wa nínú àdísà sọ́wọ́ Abdullahi ibn Umar radiyallahu anhuma, àfáàlóhun gbọ́ta Nabi sọ pé idha ra'aytumuhu fasumu, nígbà tẹ́ bá rí oṣù ẹ gbà àwẹ̀, wa idha ra'aytumuhu, tẹ́ bá tún rí oṣù pé àwẹ̀ parí oṣù Shawwal, fa aftiru, ẹtúnu, ṣùgbọ́n o fa in gumma alaykum faqdiru la. Eléyẹ wà fún méjèèjì. Eléyìí ni wọ́n ń pè ní cataphoric àbí anaphoric reference nínú èdè ẹ̀kọ́. Òun náà ni pé a rí pé fa in gumma alaykum faqdiru lahu, faqdiru li shahri Sha'ban, faqdiru li shahri Shawwal. Ìtumọ̀ méjèèjì ní faqdiru lahu wà fún. Ní pé a ti wà nínú Ṣàbán lápẹẹrẹ bí ọjọ́ òní, òní ní 29, ọjọ́ kọkẹ̀dínlọ́gbọ̀n. Tá a sì ti mọ̀ pé Ànábì sọ fún wa pé oṣù lè jẹ́ 30, ó lè jẹ́ 30, ó sì lè jẹ́ 29. Ó túmọ̀ pé mùsùlùmí tó bá mọ ohun tí ń ṣe, gbogbo alẹ́ 39 àbí 29 nínú oṣù Ṣàbán, a gbọ́dọ̀ jókòó ká gbàgbé ara wa bí ẹni tí ò ní ohun tó fẹ́ fi tí ń retí lọ́la. Báwo ọ̀bá lè lọ, àmọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tó wà ń ta pé sẹ́gbọ́n kí wọ́n rọ́sùn, sẹ́gbọ́n kí wọ́n rọ́sùn. Èlò lọ́kọ́ kẹwàá kìí ṣe pé àmọ́ béèrè pé ìjọ wo láàkírun, á béèrè pé ṣe kírun tẹ́lẹ̀, torí pé ìjọ wo láàkírun lọ́kẹ́ lómi, ìjọ wo láwà oṣù, àmọ́ wá oṣù lọ́ndì kíni on the 29. Tá a bá ti wá rí, á tẹ̀ lọ́rọ̀ ànẹ́bí pé torí pé ànẹ́bí ti mọ̀ pé gbogbo wà kọ́ láàfin mọ́ rí, ó lè jáde kó farapamọ́ fún wa, kùrukùru lè bo ojú ọjọ́, ló fi ní fa ingumma aleikum, tó bá farasi fún yín tẹ̀ rí, fákìdì rúùlà, ẹ̀ka òǹkà rẹ̀, ẹ̀ka kó pé iná tí wọ́n fákìdì rúùlà pé ẹ̀fìkẹ́kun kó pé 30, wípé àgbàtà àti rí yìí 30 ni ó yà pé wọn ò sọ pé sùn yẹn o, wọn ò sọ pé lè mọ́ jáde o, kò túmọ̀ pé yóò wá di ijọ́ kejì á wá pé sẹ́rí pa ṣe mistake lánàá, ìwọ ni wọ́n ṣe mistake, mistake rẹ̀ sì láì lẹ́kọ̀ọ́ àìtẹ̀ lọ́rọ̀ ànẹ́bí. Ànẹ́bí ò sọ pé kò ní jáde, ingumma aleikum, ó lè jáde ṣùgbọ́n ẹ̀rí, ó lè jáde kẹ́mọ́rì, ṣùgbọ́n ẹ tẹ́ bá ti rí yẹn, kódà kó jáde ká ẹ nímọ̀ sábì kan, ẹ ṣírò rẹ̀ mọ́tọ̀, torí pé rúhúyà rúhúyà láì ká fojú rí òun ni àmọ́ fi ṣe ṣùbútù ìwọlé àwẹ̀ Ramadan. Tàbá tó wá fẹ́ jáde kúrò nínú rẹ̀ náà, ó tún ní wà áfìtìrú lè rúhùyà tì í rírí, á rí pé rírí rúhùyà rúhùyà níbẹ̀ nínú gbogbo àdìsí yẹn, kò sọ̀rọ̀ ìsábì mẹ́. Kàlẹ́ndà ìgbàlódé ìgbàlódé náà ni kìí ṣẹ̀sìn lóde, ìgbàlódé kàlẹ́ndà tí wọ́n gbára lé yẹn. Kódà èmi àmọ́ sọ pé ìgbàlódé kàlẹ́ndà tẹ́ bọ́ ń bẹ́ ń bẹ́, torí pé nísàlẹ̀ rẹ̀ wọ́n ti kọ́ sí àwọn ọjọ́ tẹ̀ gbọ́dọ̀ sí náwó nu gbogbo oṣù. Níbi ìwé tí wọ́n ti fẹ́ mú ẹ̀sìn rẹ̀ nìyẹn o, òun náà ló tún gbẹ́bọ wá yẹn. Tẹ́mọ̀ gbé kọ́ mọ́sálásí ń bẹ́ ń bẹ́ pé ọjọ́ tẹ̀ gbọ́dọ̀ ṣèyàwó Ayẹ́pẹ̀tẹ̀ bá bímọ láwọn ọjọ́ yẹn ní àjẹpẹ̀ ní kò nìyẹn. Tó bá sì kájọ fún ọ, ajẹ́pọ̀ ọbọ̀rọ̀ gbá tó ọbọ̀rọ̀ sí kí wọ́n ti ní ọjọ́ ní ọjọ́ ọbú ni, kì í sọjọ́ olóore fún ọ. Tó bá sì gùn ọlọ́kọ̀, ajẹ́pọ̀ nígbà lọ́wọ́ gbàlódé kàlẹ́ndà ni lọ́wọ́ gan rẹ̀. Wọ́n ṣe bọ́ọ̀sì kan síbẹ̀ báyìí pé àwọn ọjọ́ táwọn ọgbọ́dọ̀ ṣe náwó nínú oṣù, àwọn ọjọ́ tó jẹ́ ọjọ́ odd number nínú rẹ̀, bí on the 1, bí on the 3, bí on the 7, àwọn tó jẹ́ pé kò ṣeé pín yẹn, àwọn ní wọ́n lọ́wọ́ ọjọ́ síbẹ̀ lọ́wọ́ bẹ̀. Lẹ́tà nítorí báyìí, rírì láàfi bẹ̀rẹ̀ àwẹ̀, òun láti fi parí àwẹ̀. Arẹ́rì lọ́lọ́kan ọjọ́ kan inú àdísì àfáwà Abdullahi ibn Abbas, anabi sallallahu alaihi wasallam wọ́n ní inna arabiyan jaa ila nabi sallallahu alaihi wasallam. Lárúbáwá kan tó jẹ́ Lárúbáwá bí ará oko, àwọn tí ń gbé bí àwọn abúlé, wọ́n lọ wá bá nabi sallallahu alaihi wasallam. Nígbà tóun ti gbàgbọ́ yé ipe oṣù láàrí tá a fi gbáwẹ̀, ọwọ́ wá bá nabi, anabi odidi anabi fúnra rẹ̀, anabi tọ́lọ́wọ́ bá kọ́ ní ìmọ̀, tọ́lọ́wọ́ tó sọ fún pé wa allamaka ma lam takun ta'lamu wa kana fadlullahi alayka azima. Ọlọ́run tó alá nabi tààrin yẹn o, rasulan minkum yatlu alaykum ayatihi wa yuzakkikum wa yu'allimukumul kitaba wal hikma wa yu'allimukum ma lam takunu ta'lamun. Ẹ jẹ́ wò, Ọlọ́run kíra rẹ̀ lẹ́ni tí wọ́n kọ́ yẹn nímọ̀. Ọlọ́run kọ́ ànẹ́bí sallallahu alaihi wasallam, ó tún lọ́run tún gbà ànẹ́bí kọ́ mọ́ kọ́ wa nímọ̀. Wọ́n tún mọ̀ pé ìmọ̀ sábì yìí tẹ́ ń sọ ni pé ànẹ́bí òpè lànẹ́bí àbí ànẹ́bí tó lè sọ fún wa pé oṣù àmọ́ pé 30, a sì mọ́ pé 29, fígọ̀ yẹn ta lọ sọ fún ànẹ́bí? Òǹkà kọ́ lànẹ́bí ọmọ, òǹkà kọ́ ni ànẹ́bí ò ṣe kí ni kọ́ lànẹ́bí ọmọ sallallahu alaihi wasallam. Lárúbáwá tó ti wá gbẹ́kọ̀ bá a ṣe máa àwẹ̀ lọ́dọ̀ ànẹ́bí àti bá a ṣe túnu, ànẹ́bí náà sì retí ó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ yẹn, ó sì mọ̀ kí wọ́n fi ṣiṣẹ́. Lárúbáwá ìwà bá ànẹ́bí faqal, ọwọ́ sọ bá ànẹ́bí pé inni ra'aytu al-hilala, mo fojú tèmi yìí rí oṣù àwẹ̀ wà ànẹ́bí sallallahu alaihi wasallam. Faqal, ànẹ́bí wá sọ fún báyìí pé atashhadu Allah ilaha illallah, ṣé mùsùlùmí ni ọ sọ gbọ́lọ́ ń gbọ́, sọ gbọ́lọ́ wọn bá gbọ́? Qala na'am, ó ní bẹ́ẹ̀ ni. Ó tún wọ́n pé mùsùlùmí kọ́mọ̀ jẹ́ pé kèfèrí kẹtọ́ fẹ́ fi pa wá ní ọkà sọ fún wa pé òun rósùn, pé Kìrìsìtẹ́nì àbẹ́lẹ́gún kọ́ ní ọ̀sọ̀ pé òun rí oṣù tá gbósùn ní ọwọ́ rẹ̀, àwẹ̀ tí ò ní bá wa gbà, tó bá sì gbà tí ò ní gbẹ̀sẹ̀ mẹ́, àwa tá a ní nǹkan la gbọ́dọ̀ ṣe kí ni, láàmójútó nǹkan wa. Ló fi jẹ́ pé mọ́rì láì lórí kàlẹ́ndà tí kèfèrí ṣe. Ilé náà tún kọ́ wa lẹ́kọ̀ọ́. Náà Ànábì sọ gbọ́lọ́n oníbẹ̀ẹ́ ni. Ọ̀tọ́ wá ní atashhadu anna Muhammadan Rasulullah, ǹjẹ́ ó jẹ́rìí pé Muhammad pé òjíṣẹ́ Ọlọ́run ni, èmi Muhammad pé òjíṣẹ́ Ọlọ́run ni mí? Ó ní bẹ́ẹ̀ ni, mo jẹ́rìí. Tí ó bá jẹ́rìí tẹ́lẹ̀ sí yọ́ wà bá Ànábì. Ànábì tó wá bí léèrè, ó di béèrè ẹlẹ́ẹ̀kejì, ó ní bẹ́ẹ̀ ni. Ànábì tó bá rí bẹ́ẹ̀, fa'adhin fi nasi ya Bilal, ìwọ Bilal lọ pẹ̀rún, lọ kéde fáwọn èèyàn, an yasumu ghadan, pé kí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la. Ó túmọ̀ pé ọjọ́ wo ni sọ̀hábà yẹn wá oṣù? Ọjọ́ 29. Tó bá ti dọjọ́ 30 tẹ́lẹ̀, tá bá ti ká oṣù pé àìwùlẹ̀ ṣe wàhálà páǹṣe kí ni páǹwó oṣù káàkiri mọ́. Ọjọ́ 29 ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ níbi irú ọjọ́ òní tà ń bẹ́ẹ̀ àtẹ̀mí àtiwọ́, Alhamdulillah, àwọn tó jẹ́ ikọ̀ sultan, aago tí ò ní pẹ́ wọ́n jẹ́ ti wọ̀lú Ṣakí tí wọ́n kẹ̀ sáwọn ọkọ̀ láwọn èèyàn wa tá a jọ mọ́ sí kàkún ẹ̀sìn tẹ́pá jọ wá oṣù lónìí ni, láwọn tó jẹ́ ikọ̀ sultan ní ilẹ̀ Yorùbá, pàápàá jù láti ìlú Ìbàdàn, tí wọ́n ti wá fíṣítì pé tọ̀ Ṣakí bẹ́nu ìlú tí ọ̀rọ̀ ọmọ ṣẹlẹ̀ ń bẹ̀ náà, àjọ wá oṣù. Ọláwọn àyè mẹ́ta táwa ní ẹmọ wa lọ, á lọ fọ́ọ̀fọ́ níwájú ilé bá kọjá lọ́nà ìsàlẹ̀ àdínì òkè kẹ́ mẹ́mẹ́ náà, á tún lọ ìsàlẹ̀ òkè. Lílọ tá a lọ yẹn tá a jáde, tá a bá rí àgbàládá, bàbá tún rí àgbàládá. Ànábì wa ní kí wọ́n lọ kéde. Ìkéde oṣù gbogbo mísítà lè lò lónìí la lè fi kéde. A rí pẹ́ nìkan bí wá ń béèrè nígbà tá a wà lórí rédíò wípé ìbọn yíyìn ńkọ́, tó bá jẹ́ ìlú tí ò sọ́nà míì tí wọ́n lè fi kéde, ọ̀sá burú mẹ́. Tó bá jẹ́ pé wọ́n wá irin kẹ́ tí wọ́n kẹ́ fi lu nǹkẹ́ gbá tó fi mọ̀ pé ariwo yóò fi túmọ̀, kìí ṣẹ̀ṣẹ̀ wàsílà lásán lélẹ́ yẹn, kìí ṣe ìbáàdà ní ohun tí wọ́n fi kéde yẹn. Eléyìí bẹ́ẹ̀. Lẹ́yìn rẹ̀, ẹn tí wọ́n ní wa yustahabu idha ra'a al-hilala an yaqula ma warad. Àwọn àdísí wá pé kí la lè wí ńgbà tá a bá rósùn. Àwọn àdúrà ń bẹ inú tíra Hisnul Muslim láwọn tó lálàáfíà tá a lè wí. Lẹ́yìn bẹ́ẹ̀, òun náà ni pé nígbà tí a bá rí oṣù, a sọ fún wa pé a kàṣàbá ní pọ́gbọ̀n.
Báyá kùrukùru òjò ní, báyá nǹkankan míì náà ni, àbíkọ̀ jẹ́ kùrukùru àsárí aka kó gbígbé kó pé 30. Bákan náà, tó bá di pé àtúbẹ̀rẹ̀ àwẹ̀ náà, tá a bá tún rí lọ́ndì 29 Ramadan, a tún ka Ramadan náà pé kíni, pé 30. Mọ́ bá wọn bẹ́nu pé 30 mélòó l'Ànábì gbà láyé rí, iye 30 tó bá láyé lọ́gbà. Ìwọ náà iye àkáǹtì 30 tó sì bá wọn náà láyé, ìwọ ní ó ṣèṣirò rẹ̀ fọlọ́n. Tó bá lọ túnu lọ́jọ́ 29, ẹ bá tó wù àwọn tó máa lọ kẹ́jú máa wẹ̀ láì rósùn, àwọn náà wọ́n tún wọ́n kẹ́jú túnu láì rósùn, kí wàhálà yìí káàtẹ̀ wàá bẹ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ mẹ́rin láwẹ̀ súnà tó mímọ́ gbà gẹ́ nígbà tí ó ti dé, kò ní gbàwẹ̀ kẹ́kẹ́ Ramadan to Ramadan náà ni o, àwa níjà sinmi. So ká gbìyànjú, a gbọ́dọ̀ gbàwẹ̀ lọ́jọ́ iyèméjì. Ọjọ́ iyèméjì òun náà ni ọjọ́ 30. Báyà ní sìnwó òrósùn lálẹ́ yìí, kí ọ̀kan wá pé à bàbá akíníkan ní àwẹ̀ ń bẹ, ìyá akíníkan ní àwẹ̀ ń bẹ, ẹ̀yàn ọmọ ọgbà tí ó bá tiẹ̀ jẹ́ jùlọ Ramadan, tó bá lọ jẹ́ Ramadan déédé, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ mọ́ gbàgbé àdísítà níbi sọ fún wa pé ẹ mọ́ fi àwẹ̀ ọjọ́ kan àbọ́jọ́ méjì pàdé àwẹ̀ Ramadan, àyàfẹ́ tó bá jẹ́ pé ó ní gbèsè àwẹ̀ lọ́rùn Ramadan ọdún tó lọ, àbọ́sẹ̀ jẹ́ fọ́lọ́hun, àbọ́jẹ́ ń tọ́ dárìn kàfàrà bọ́yọ́ pààyàn tí ń gbàwẹ̀ 30, ẹ̀kọ́wé oṣù méjì ní sàárẹ̀ nìgan ni, kódà kìí ṣe pé 30, tóṣùn bá jẹ́ 29 29 ní ọgbà sàárẹ̀ ní làdísì sọ, dandan kọ́ ni 60. Àwọn tó bá ti gbé wá pé sàárẹ̀ mutatabi'ain, ó túmọ̀ pé ó lè mọ̀ pé 60. Irú àwọn ènìyàn mọ̀ gbà àwẹ̀ rẹ̀ lọ. Ànábì tó wá sọ pé àfi tó bá tún jẹ́ pé ẹni tí ó ní àṣà àwẹ̀ kẹ́ tí wọ́n gbà tẹ́lẹ̀ tó ti di bárakú bíi Monday, Thursday, ó túmọ̀ pé irú àná ẹni tó bá jẹ́ pé wọ́n gbà tó bárakú tẹ́lẹ̀, òun ó gbà àwẹ̀ Thursday rẹ̀, ó lè gbà. Tó bá sì wù kó òun fẹ́ lo àdísì yẹn, kó òun lè gbáradì pé kó òun lè bọ́ra òun kalẹ̀ against ọjọ́ àwẹ̀, ó lè sinmi tó bá ti kù méjì. So eléyìí ni díẹ̀ nínú ìdájọ́ nípa rírí oṣù. Ṣùgbọ́n tún kù kí làwọn ìdájọ́ míì tó dìrọ̀ mọ́ ní kíákíá. Tí wọ́n bá rọ́sùn nílùú kan, ṣé gbogbo ìlú ayé ìlú yẹn wọ́n mọ̀ tẹ̀lé? Ló fi jẹ́ pé Saudi lè rọ́sùn, kí Nàìjíríà ò bá rọ́sùn, kò pé dandan ká tẹ̀lé wọn. Kakọ̀ gbọ́yé o, ẹ̀ Saudi ń gbàwẹ̀, àwa là gbàwẹ̀. Nǹkan kẹmẹ́ta ń pè ní ìtìláfùl màtọ́lẹ̀, ìyapa yíyọ oṣù. Bó ṣe jẹ́ pé aago wa yí papọ̀, báwa ṣe wà lọ́sàn bòmí, wọ́n wà lóru bòmí. Sọ́yọ̀ kẹ́wọn tó wà lóru yẹn pé oṣù tí wọ́n ti yọ nísì. Àwa náà sì mọ̀ pé longer day, shorter day ń bẹ nínú àwọn ìlú ayé. Ayé sì wà fún eléyìí nínú Al-Qur'an nígbà táwọn afáǹ ṣàlàyé rẹ̀. Ó ní fala uqsim bi rabbil masharik wal magharib. Ọlọ́run fi àwọn ibùyọ oòrùn àtàwọn ibùwọ̀ oòrùn, Ọlọ́run fi búra. Wọ́n ní ẹ̀rí nìyẹn. Àtúnrẹ́mi tó kọ́ Rabbul mashriqayni wa Rabbul maghribayn, bọ́tẹ̀ jẹ́ pé wọ́n ní mashriqayni, òun náà ni pé ibùyọ òṣùpá àti ibùyọ oòrùn, wal maghribayn, ibùwọ̀ òṣùpá àti ibùwọ̀ oòrùn. Ṣùgbọ́n àyà méjèèjì yìí làwọn onímọ̀ gbára lé tí wọ́n fi ní òṣùn lè mọ yọ nílùú kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀ àsìkò, tó fi jẹ́ pé àwẹ̀ lè bẹ̀rẹ̀ nílùú kẹ́kọ́ mọ́ bẹ̀rẹ̀ nílùú kan. Ṣùgbọ́n àwọn tó bá súnmọ́ra wọn, pé aago wọn súnmọ́ra wọn, wọ́n jọ wà ní kọ́ńtínẹ̀ntì kan náà, kó wọ́n rọ́sùn Sókótó nísìn, ara Nàìjíríà ló wà. Ìyàtọ̀ tí ó bẹ láàrin Sókótó àti Nàìjíríà kò lè tó 30 minutes. Báyìí ò kó jìnà tó, kò lè tó 30 minutes, torí aago wa náà wọ́n fẹ́rì díẹ̀ síra wọn. Ṣùgbọ́n òru àti ọ̀sán wa, á jọ wà lóru nígbà kan náà, á jọ wà lọ́sàn nígbà kan náà ní lórílẹ̀‐èdè tiwa. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ kó bá yàtọ̀ síra wọn, a lè mọ́ tẹ̀lé, torí pé a rí ẹ̀rí àfáwà Kurayb tí wọ́n láwọn lọ sílùú Sham. So ńgbà táwọn dé ìlú Sham, wọ́n rọ́sùn, àwọn bẹ̀rẹ̀ àwẹ̀ alẹ́ ẹjọ́ Júmọ̀, àwọn wá lọ sílùú Medina. Bàtà wọn dé ìlú Medina, àwọn bá fáwọn Ibn Abbas, àwọn wá sọ fún àfáà Ibn Abbas, wá bí àwọn léèrè pé ìgbà wo lẹ rọ́sùn nílùú Sham? Àwọn láwárí lọ́lẹ́ ọjọ́ Jímọ̀. Pàápàá wá ní a so antara aitahu, ṣé wọ́n lọ rọ́sùn yẹn? Ó ní kultu naam, òun níbẹ̀ ni òun lòun rí, àwọn èèyàn náà sì rí. Òun wá ń tọ̀ wọ́n sọ́ọ̀mù, wọ́n sì ń gbàwẹ̀, mí náà bẹ̀rẹ̀ àwẹ̀. So ọwọ́n sọ fún pé ṣùgbọ́n wa o, lakinna ra'aynahu laylata sabt, alẹ́ ọjọ́ sátọ̀dẹ̀ làwa ó sùn lọ́dọ̀ tiwa níbí. So ló fi jẹ́ pé ìtẹ́ mọ́ fi pé wọ́n láwẹ̀ kí ni wọ́n gbàwẹ̀, kódà ní wàgá náà wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀, ṣẹbẹ̀ sì ní lágbájá ọkọ̀rẹ́ẹ̀tì, ṣẹbẹ̀ láàfá Yusufu Mujahid, ṣẹbẹ̀ ní kọ̀kọ̀rẹ́ẹ̀tì, ó ti yé wọn náà pé ẹ̀rẹ́ ní ọkọ̀rẹ́ẹ̀tì. Kódà Morocco wọ́n gbàwẹ̀ ń bẹ, nísìn níkan náà wọ́n gbàwẹ̀ ń bẹ.
A wá béèrè pé ṣé kọ́ńtìrì rẹ níbẹ̀, sáàgò kanáà lẹ́ ń lò pẹ̀lú bẹ̀? Ẹ̀dá kọ̀ọ̀lú ní Nàìjíríà yín tí wọ́n ti rí àpọ̀lọpọ̀ etí ẹ wa ọlọ́mọdé wọ́n lè ti mọ kéde ààwẹ̀ lọ́sẹ̀ ń bò mí báyìí. Ìrẹ̀lẹ̀ yóò mọ̀ pé mùsíbà ni ó àti ìwà ọ̀daràn iná ẹ̀ níbẹ̀. Ìwọ́n tí wọ́n náà sì ń gbàrọ̀ àwẹ̀ bẹ́ẹ̀, àwẹ̀ ọ̀daràn ló ń gbà, àwẹ̀ olùmọ́tẹ̀lé instruction Nabi sallallahu alayhi wa sallam. So arọ ẹnì kọ̀ọ̀kan wa ká gbìyànjú, a rí pé a ti ní afẹ́ ká pa kútúbà tó ní í ṣe pẹ̀lú bá ṣe máwẹ̀, afẹ́ ká pa á pọ̀, ó lè jẹ́ kí ọlọ́fà kọfẹ́ra gùn díẹ̀. Apá kẹ́ni kútúbà àbí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run kó sí àlékún àgbọ́yé rẹ̀ àti kó sì sẹ̀wárọ̀ láì tẹ̀lé àṣà Nabi sallallahu alayhi wa sallam. Ìtẹ̀lé náà ẹ̀sìn rẹ̀ Ọlọ́run kó má fi dùwà láyé àti lálkìyàmà. Wa sallallahu wa sallam ala nabiyina Muhammad wa alihi wa sahbihi wa sallam. Alhamdulillahi rabbil alamin, summa salatu wa salam ala rasulillah wa ala alihi wa sahabihi wa kullu man tabi'ahu bi ihsan ila yawmiddin. Naam, ní tẹ̀síwájú lápá kejì khutba, gẹ́gẹ́ bí a ṣe ń bá ìdájọ́ tó ní ṣe pẹ̀lú oṣù bọ̀ wá, pàápàá jùlọ ọ̀rọ̀ àfáwà Quraib àti àfáwà bin Abbas nípa pé àwárósùn tiwa lọ́jọ́ Júmọ́, àwárí tiwa lọ́jọ́ Sátọ̀dé. Àfáwà Quraib wa ń bè lọ́wọ́ àfáwà Ibn Abbas pé a ṣé oṣù ti sáàmù ẹ̀yin ò lè tẹ̀lé ni? Ọwá ní àwárósùn tiwa, ẹ̀yin náà ẹ̀rósùn kìíní, ẹ̀rósùn tí bẹ́ẹ̀ láti mọ̀ bá àwẹ̀ wa lọ. Tàbá rósùn àtùnú, tàbá rí agbáwẹ̀ wa ní 30. Òun wá ní afala naktafi biriwaya ti Muawiya wa siyamihi. Àwa ni à kílẹ̀tẹ̀ gba àwẹ̀ Muawiya nílùú Sham tí ń ṣe kíní mẹ́wàá wá ní à ó ní akadha amarana Rasulullah sallallahu alaihi wasallam, bá dẹ̀bi sí pàwálà sẹ́ni pé súnmú li ruhiyatihi wa aftiru li ruhiyatihi. So àwa ò rósùn, yíyọ oṣù ó sì yàtọ̀ síra wọn níbi tí wọ́n ti ń bọ̀. Àwa ò rí, àwa akàkà pé tiwa. Kódà àdísì tó ń tọ́ka gan pé ó lè túmọ̀ pé jọ́tà àwọn ọ̀tọ̀ ń kà 29 lọ́dọ̀ wọn, 29 níjọ́ kejì náà yóò ní alẹ́ kí láwárí tiwa. Ṣàkótọ́ bá ti pọ́gbọ̀n gan, àwọn náà lè mọ́ wa oṣù mọ́, àbí ká sì pé ó pé 30 ni wọ́n rọ́sùn lálẹ́ ẹjọ́ pé ó pé 30 tó rọ́sùn níjẹ́ 31. Ìdájọ́ tó tún wá níṣe pẹ̀lú rẹ̀, béèyàn kan bá dárí oṣù fúnra rẹ̀ òun nìkan, kọ̀rẹ́ ni sọ fún àbáwọn olórí láwọn ọ̀gbá lọ́wọ́ rẹ̀, ó di dandan lóhun lórí yóò mọ̀ dáwẹ̀ rẹ̀ gbà ní kọ̀rọ̀, gbogbo òfin àwẹ̀ yóò bẹ̀rẹ̀ àwẹ̀ tiẹ̀, torí kọ́ da lójú pé òun rí, ṣùgbọ́n wọn ò trọ́ọ̀sì ẹ̀wọ̀n ọ̀gbá lọ́wọ́ rẹ̀. Lọ́jọ́ pé wọ́n náà wọ́n jó kúrọ̀ o, torí pé o lè rósùn lóòótọ́, wàláhì mo rósùn, mo gbọ́ lọ́hùn gbọ́ mọ́ sókè wọ́n àti mọ́ ló kúrọ̀, a ní fọkànbalẹ̀ sí ọ, torí pé àìmọye ọjọ́ náà tẹ́lẹ̀ tó ti ní lágbájá òun lọ yọ ní tí èso abẹ́ntà tí wọ́n kọ́ lárùn ojú a lè mọ́ ó sì lè jẹ́ kó sùn lórí, tó bá dáhùn lójú kó sùn lòun yọ bẹ̀rẹ̀ àwẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ bẹ́ẹ̀ náà ní túnú rẹ̀? Arínú àwọn àfáà táwọn ní tó bá tó jẹ́ pé a fẹ́ parí àwẹ̀ náà ni, wọ́n ní ìbẹ̀rẹ̀ àwẹ̀ kò tó kárí èèyàn kẹ́kọ̀ọ́ òun rósùn ká fi bẹ̀rẹ̀ àwẹ̀, àfi kó jẹ́ bí èèyàn méjì àbí kí wọ́n pọ̀ ni wọ́n fi ní òun nìkan. Ṣùgbọ́n ìtúnu àwẹ̀ ńkọ́, ìtúnu náà tá a lè fi tèèyàn kan ṣe, bẹ́ẹ̀ náà nìdájọ́ wá mi òun náà pé ṣé èèyàn kan tá a lè tẹ̀ lọ́rọ̀ rẹ̀ àbẹ́yàn méjì. Àwọn ọ̀rọ̀ wá lórí eléyàn náà. Wọn ẹni tó bá dá oṣù rí fúnra rẹ̀ yó bẹ̀rẹ̀ àwẹ̀ nígbà táwọn olórí ọba ṣe kíni tí wọ́n bá gbà ní ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n tó bá di ti ìtúnu, wọ́n ní ohun tí fi ń dáa jù òun náà ní pé kó má túnu, kó gba àwẹ̀. Tó jẹ́ òun rí oṣù ní alẹ́ 29 Ramadan, ọwá lóhun rósùn, wọn ní àgbà ọgbọ́ òrósùn, irọ́ ni òrósùn, lẹ́yìn ìwọ nìkẹtọ̀ sọ bẹ́ẹ̀, àgbọ́kẹ́nìkẹ́kẹ́ náà sọ pé òun rósùn, a sì lè gbà. So irú òun bẹ́ẹ̀ wọ́n ní yọ gbá àwẹ̀ mọ́ àwẹ̀ tiẹ̀. Àdìsí tí wọ́n lọ tẹ̀lé bọ́tẹ̀ jẹ́ pọ́rọ̀ ń bẹ lórí ẹnu súnà fáwa Tirmizi, ó ní alfitru yawma yuftirun, ọjọ́ táwọn èèyàn ń túnu lèyàn mọ́ túnu. Ṣùgbọ́n kìí sáwọn onífẹ̀ẹ́ nínú wọn sọ mẹ́ o, àwọn èèyàn sàn làwọn tí ń tẹ̀lé àṣẹ ànẹ́bí, ọjọ́ táwọn tí ń tẹ̀lé àṣẹ ànẹ́bí nìtumọ̀ tó lè pé báwọn àwọn bàbá kẹ́ ń túnu lónìí, wọ́n sì làwọn ọ̀gbà àwọn ẹjọ́ tó bá ń túnu ìhìn á béèrè pé ṣé lànà ẹ̀tọ́ Ọlọ́run ni wọ́n fi túnu, ṣé lànà ẹ̀tọ́ ànẹ́bí ni wọ́n fi ṣe kíni tí ọba ti já wọn ni ẹ wà pé ọjọ́ gbogbogbò táwọn èèyàn tó pọ̀ jù kéde pé lu ti yín nìkan ẹlẹ́ ń dá sọdún, gbogbo òlú tó wá pè yí yòókù wọn ń dẹ̀yìn wò bíi pé àwọn eléyìí ṣe áyàtọ̀ báyìí, sọ pé ìlú yìí nìkan lọ́sọ̀. Ṣùgbọ́n yawma yuftiru, ọjọ́ tí gbogbo èèyàn táwùjọ orílẹ̀-èdè yìí ṣe kíni tí wọ́n ń sọdún lọ́jọ́ tí wọ́n bá dá oṣù rí, wọ́n ní Ó fẹ́ tún fi àwẹ̀ kan kún àwẹ̀ rẹ̀. Kílẹ̀ ní tí wọ́n mú wá? Wọ́n ní àfáwà Umar radiyallahu anhu, gbà tó wà lórí khilafa, lórí ipò tó wà ní president gbogbo mùsùlùmí, wọ́n ní àwọn arákùnrin méjì kan, wọ́n ní wọ́n wọnú ìlú, wọ́n wá gbọ́ pé ọ̀kan ń gbààwẹ̀, ọ̀kan ti túnu. Òun ní òun ti túnu, àwẹ̀ àwọn ti parí lónìí. Wọ́n á ká àwọn méjèèjì lọ sọ́dọ̀ àfáwà Umar. Àfáwà Umar wá ń bèèrè pé àsọ ìmọ̀ ant, tí wọ́n ń gbààwẹ̀? Ó ní bal muftirun, ó ní òun ọgbàwẹ̀, òun ti jẹun tóun. Ah, ọwá ní ma hamalaka ala aza aw ala ma fa'alta, kílẹ̀ tó fi túnu lọ́jọ́ tí àwa ń gbààwẹ̀ tí wọ́n wá ní wọ́n sọdún? Ah, ó ní lam akun li asuma wa qad ra'aytu al-hilala. Mọ̀rọ̀kọ́ ń gbọ́. Ó ní ìsì máa gbààwẹ̀ tèmi ti fojú mi gẹ́ ní oṣù ẹ̀kọ́ lórí fúnra rẹ̀ nínú gẹ́ ní yáfíjí. Wa qala li akhar, àbá Umar wá sọ fẹ́lẹ̀ kejì pé kí ló ìwọ báwo ń tiẹ̀? Òun ní inni sa'imun, òun lóun gbààwẹ̀. Ọwọ́n kí ló tí wọ́n fi ń gbààwẹ̀ tẹ́lẹ̀ yóò òun túnu? Ó ní lam akun li aftira wà nasu siyam, èmi ò ní jẹ́ni tí ó túnu lọ́jọ́ tí àwọn èèyàn táwọn ò tí ì rósùn, tí wọn ò sì gbà pọ́ pé ẹnìkan rósùn tó jẹ́ tí wọ́n ń gbààwẹ̀, kémi wá pé ìǹfì sáábì ìǹfì ń túnu. Àwọn ohun tó kó sínú nìyí o sọ pé ẹni tó lóun rósùn òun túnu, ó túnmọ̀ pé wọn ò gbà lọ́wọ́ rẹ̀ nìyí. Òun ní òun nìkan ló túnu, àwọn èèyàn yòókù ò túnu, bí pé ìlú tí ní ẹ̀kẹ́yìn wá pé yìí dá túnu. Ọwá ní a so a sọ pé mítìnì, torí pé àwọn wọ́n ti pé mítìnì kiri kankalẹ̀, wọ́n ti mọ́jọ́ kalẹ̀ láàrin àwọn àfáàfá á bèèrè pé síbẹ̀ ní làwọn sàábé náà mọ́ mu, síbẹ̀ wọ́n mọ́ mu kátúbà o. Náà ọwá ní kílẹ̀ tó fi síbẹ̀? Ó ní a òun ọjọ́ táwọn yẹn ń gbàwẹ̀ kó wọn máa túnu. Umar wa sọ fún èyí tó túnu yẹn pé láwùlá makanu aza la àwùjá rọ́zákà, tí ó bá sí ipò tí mo wà àbípò ẹnìkejì rẹ̀ yìí ni ìbá kó nkẹ́ bọ́ lérí torí rẹ̀ ọ̀dọ́gbẹ́ wọ́n tó túnú tó ń sọdún tó ní wọ́n dá oṣù rí yẹn. Summa nudiya fi nas an ukhruju. So ọwá kẹsà wọn yẹn pé kí wọ́n jáde láti wá fíṣítì. Àwọn afọ́ wa ní ọ fẹ́ lù níjọ́ yẹn torí pé ọ dárí oṣù ni, ṣùgbọ́n ohun tí òjò lù mọ́ òun ni pé ó padà ráwọn tó padà kọmplimẹ́ntì rẹ̀ pé lóòótọ́ padà gbọ́ròyìn nípa àwọn èèyàn ló fi ní káwọn èèyàn wá jáde kún á lọ sọdún. Tẹ́pọ̀ òun nìkẹ́ni náà bá ní tí wọn ò rí ẹ̀rí míì ni tó jẹ́ kọ̀ bá lù àwọn náà ó sì tún gba àwọn ẹ̀wọ̀n tó wà tó jẹ́ àgbọ̀ pé wọ́n àtúrẹ́ rí míì pé lóòótọ́ láwáyá náà lóhun náà rí oṣù tó ti kó lóhun nìkan wọ́n túnu ni wọ́n fi ní tó bá jẹ́ pé ìtùnú ni abùkátà kọ́mọ́jẹ́ èèyàn kan náà. Gẹ́gẹ́ bí mo sọ pé ìbẹ̀ náà àwọn àfáà táwọn sọ pé ǹjẹ́ téèyàn kan tó àbẹ́yàn méjì, so lábẹ́ pé a ka oṣù pé lélẹ́yìn náà. Náà èyí tó tún pàtàkì níbẹ̀ fún wa tí ọmọ jẹ́ ìparí kútùbà òun náà ni pé ààwẹ̀ nìkankan ò ní lálàáfíà tàbá lá ní ẹ̀kalẹ̀ látàlẹ́ o, tàbá lá ní ẹ̀kalẹ̀ látàlẹ́ pé a gba Ramadan lọ́la, tó jẹ́ pé nígbà tí ilẹ̀ mọ́ ẹgbọ́n wọ́n láwẹ̀ ẹ̀mẹ́, wọ́n láwẹ̀ ẹ̀mẹ́ lóòótọ́, à ọ̀dà Ọlọ́run kú sí èmi ní ò tí jẹun, ẹ̀yìn ọ̀ ní jẹun mọ́ ṣùgbọ́n ò sínú aláwẹ̀. Nínú àdísì Ànábì sallallahu alaihi wasallam, ìyàwó Aisha àti Hafsa wọ́n gbà wá síwájú kísàrí ó tó bó ààwẹ̀ tó bá jáwẹ̀ ọ̀ranyàn àti gbọdọ̀ ní àníyàn ìpinnu pàgbà nínú ẹ̀mí wa. Eléyọ̀ wá túnmọ̀ pé ìwọ ìmáàmù tẹ bá kásámú tán ọyá nàwẹ́ẹ̀tù ẹ wá sí nàwẹ́ẹ̀tù, Ànábì ò sí nàwẹ́ẹ̀tù o, pé a ní àsúmà láti gba àwẹ̀ Ramadana salasina autisia wa isirina inlam amuridu marada sedida wa inlam usafiru safara baida. So gbogbo eléyìí rubbish ni o. Àníyàn nàwẹ́tù mo fẹ́ gbàwẹ̀ kò sínú súnà, kò sínú Islam. Wọ́n wá jí wa lóru náà ni pé wọ́n láwẹ̀ ń bẹ o, àlùfájàrí ọ̀sá tí ìṣe kíni sàárè ò tí ìbò láìpẹ́ ogbó oúnjẹ tó ṣe kíni tó ti jẹun nígbà tó mọ̀ pé jẹun lóru tẹ́lẹ̀, o ti ní àníyàn, inú ẹ̀mí làníyàn wà àti preparation ní oṣù òpó ti ṣe kíni o ti láníyàn ló fi jẹ́ pé mọ́sàsùn péye o tọ́ wa sùn bámbám tó máa ní lẹ́kùn fi mílẹ̀ báyìí bá ń bẹ lọ́la àmọ̀mọ̀ tó bèbè lè dàárọ̀ mọ́ lọ́wọ́ ilẹ̀ ti mọ́ ọ̀láwẹ̀ Ramadan ò sì gbọ́dọ̀ jẹun tí lè fi sú. A máa bẹ̀rẹ̀ pé ebi kò jẹun kò mú ìmùsáàkù lòun ṣe ìkónúró fòfin Ọlọ́run, kìí ṣe Sọ́wọ́mù síyáàmù Ramadan kọ́ ní ṣe. Ìkónúró pé ìbọ̀dọ̀ mọ́ jọ̀sán, ṣùgbọ́n àníyàn tó ti fẹ́ láti má níyàn wáyẹn, òun ni òjò jẹun. Ẹni tó bá láníyàn, òun lòun ní àwẹ̀ tí ó ṣírò rẹ̀ kóhun sí kíni, kóhun gbáwẹ̀. So bó ṣe wà níbẹ̀rẹ̀ yìí, bẹ́ẹ̀ ló wà ní parí. Nǹkan tó wọ́n ti wò pé wọ́n lọ́dún bẹ lọ́la, ó ti múra lẹ̀, ó ṣe kíní kan, ó wá di àárọ̀, wọ́n bá ní wọn ò rósùn, ọwọ́ rẹ̀ nìkan tó ń ṣàlàyé tó fi kọ̀nfíìsì rẹ pé wọn ò rósùn o, ìfẹ́ inú ni wọ́n fi ní kẹ́ sọdún o. Ọwá ní ọ̀dà à èmi náà kú ti jẹun nù, ọ ní jẹun jọ yẹn, ṣùgbọ́n jẹ gbèsè àwẹ̀ ẹyọ kan lẹ́yìn wàtẹ́ wá sọdún tẹ́ ṣe ti rí ọ̀ràn. Á fi rí pé wíwá oṣù, rírí kí wọ́n rí oṣù láàfi gbà àwẹ̀ láàfi ní mọ dárìn. Ìbẹ́ nú àwa mùsùlùmí tó yẹ pé gbogbo ọdọọdún ni wọ́n ń jẹ gbèsè àwẹ̀ ẹyọ kọ̀ọ̀kan. Wọ́n kẹ́jú máwẹ̀, wọ́n tún kẹ́jú túnu, wọn ò gbọ́ kí wọ́n rósùn. Tó bá di ìjọ ọdún, alẹ́ ìjọ ọdún, ok, ẹ wá wò ta o, ǹjẹ́ kọ̀rẹ́ẹ̀tì nísìn? Sẹ́ni kí ọ̀kọ̀rẹ́ẹ̀tì àwọn fẹ́ sàábẹ̀ wo ni wọ́n gbà àwẹ̀ tẹ́ tí wọ́n fẹ́ lọ́n fi oṣù lálẹ́ ẹjọ́ ọdún tó lọ́n fi sọ pé àwẹ̀ àwọn kọ̀rẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ sì ni àmọ̀dájú làwọn fi sẹ̀sìn, àìfi èméjì sẹ̀sìn. Ara kásẹ̀sì pẹ̀lú àmọ̀dájú lànàbì fi ní sẹ̀sáàrì kúrúkúrú bójú ọjọ́ ẹ̀ka kó pé 30. Kọ̀bá wa jẹ́ kó sùn yí padà jáde, Ọlọ́run kọ́ ní kíní fún yín. Àdìsí kẹ́tọ́ wá ń bẹ tí àwọn ẹmọ fi dá wà lálẹ́ pé ànẹ́bí ní oṣù méjì kan bẹ wọ́n é pé ṣáàrù ṣe ṣáàrù àjì àti ṣáàrù síyàmì àbí kíní kan rọ o, àbí láyé ń kù sọ́ọ̀nì pé wọ́n é dí àbí wọ́n é ṣe kíní kan. So pé ẹlòmíràn pé 30 lágbọ̀dọ̀ gbà, ànẹ́bí ní oṣù méjì kéèdí. Àwọn mílọ̀ tún pé oṣù méjì èdí tẹ̀léra wọn, àwọn oníṣàbí nìní wọ́n pọ̀ tó sún ilé ìbájẹ́ 29, tọ̀wọ́n jẹ́ 30. Rọ́bìṣì ni eléyìí, kọ̀sẹ́rì fún sẹ̀ríà. 29 29 mẹ́ta lè tẹ̀léra wọn pẹ̀lú 30 30 náà sì lè ṣe kíni, ó lè tẹ̀léra wọn. Ṣùgbọ́n tádìsì yẹn sọ fún wa ni pé ẹ bá gbààwẹ̀ 29 nínú oṣù Ramadan, pé 29 lóṣù yẹn parí, kò túmọ̀ pé ẹ̀ ní gbalada 30, kò túmọ̀ pé ẹ̀ ní gbalada kíni, ẹ̀ ní gbalada 30. Torí pé lábẹ́ pé àwọn àbáṣà pé máa ń jẹ́ àbí asẹ́nẹ̀ tí ń fàlàhú ashirun amsaliha, wọ́n lọ fi áyà yẹn àti àdísì tá nẹ́bì sọ pé ẹni tó bá gbààwẹ̀ Ramadan tó tó wá fi mẹ́fà tẹ̀lé nù Ṣàbán, ànábì ni wọ́n kọ àwẹ̀ odidi ọdún kan fún. Sáàsì mọ̀ pé nùnkà ní ká sọ pé 360 days òun náà ni wọ́n mú ọdún kan jáde. Wọ́n á mú àwẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan, wọ́n fi ṣe déédéé ọjọ́ mẹ́wàá mẹ́wàá, àwẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan sí ọjọ́ mẹ́wàá. Àwọn pé bàtà bá gba àwẹ̀ 29 ńkọ́, sáà mọ̀ pé òun lọ jẹ́ 290 days, mẹ́wàá kẹtì dí, tá bá fi mẹ́fà bá yóò mọ̀ lọ jẹ́ 340, 350 days. Kẹ́ mẹ́wàá yókù báwo láti wá rí ẹgbà àwẹ̀ 29 kò kẹ́ mọ́ gba ládàá àwẹ̀ 30. Ibi táwọn àfáà tí wọ́n ṣàlàyé àdísì sí nìyẹn. Ní pé ìtawà sọ fún wa pé àníyàn tá láni láti ọ̀sán òní ká ti mọ múra lẹ̀ pé tí wọ́n bá rósùn, ṣùgbọ́n kọ̀ wá sínú súnà pé ayẹ̀já kásámú kalẹ̀, wọ́n rósùn wọn ò rósùn àti kásámú dè, eléyìí náà rọ́bìṣì ni. Tàkà wọn mẹ́wàá pé mọ́sáàsì, ọ̀pọ̀lọpọ̀ mọ́sáàsì ní sinmi tí wọ́n fọmọ́ kẹ́rẹ̀ tó bá ti di alẹ́, wọ́n bẹ̀rẹ̀ ásámú iṣẹ́ ìyẹn nẹ́fìlà lóru tẹ́lẹ̀. A ti mọ̀ pé alẹ́ 30 dandan ni fún wa ká ṣe kí ni, a kì ásámú tàbá nípa rẹ̀, a sì rọ̀ wá, ẹ dákun, ẹ má jẹ́ bá wọn kásámú kórìdì. Ìṣáì nínú àwẹ̀ ọ̀dà kájẹ́kọ́ pẹ́ ju ti tẹ́lẹ̀ lọ, ká sì mọ́ jẹun àjẹpin lẹ́mìí, torí pé ìjẹun náà ní ẹ̀kọ́ tààfi ní ṣera wa léṣe. Ilé ní ọba tó jẹ́ pé ìmáàmù àti jàmáà mọ́ ọjà nínú àwẹ̀. Irun kan tí mùsùlùmí ní kàkún fún jù nínú àwẹ̀ ní irun magribi. Ó ń ka gbogbo anísìláàmù aago tí magribi wọlé, sọ́rọ̀ tí wọ̀ ní oòrùn tí wọ̀ ní kíríkẹ́. Bẹ́ẹ̀ sì ni ànẹ́bì ti fòfin lélẹ̀ pé fàyídà kánà yawmu sawmi ahadikum fala yarfus, tó bá ń gbáwẹ̀ wọ́n mọ́ sọ̀rọ̀ sọkúsọ, wala yaskhab, mọ́mọ́ kẹra ọmọ àṣepé. Ó tún ọkọ ìyàwó àti ìyàwó tó bá ń jà yàrá sórí ọ̀fẹ́ burú látàrọ tó mọ́ sí kí ní ògbóúnjẹ kalẹ̀. Àwẹ̀ rẹ̀ yẹn kò lu ẹ̀kọ́ àwẹ̀, kò sí ṣètánì tọ́lọ́ ń dè mọ́lẹ̀, ọfẹ́ túkùn rẹ̀ fúnra rẹ̀ kí àgbo ṣètánì kọ́ wá ṣe kíni, kọ́ wá kẹ̀ lọ́nà wala yashab, mọ́mọ́ kẹ́ra, àbí wọ ọ̀gá náà bí iṣẹ́ ọmọ kẹ́ra. Àwẹ̀ tí ṣètọ́nì tí wọ́n dè mọ́lẹ̀ tí ṣètánì ò ní jákùn kọ́ wá bù ọ jẹ àbí kọ́ wá pé jájọ, so àwẹ̀ tó kẹ́ra ń bẹ̀ wala yashab. Inú lẹ́tà bá ti ń gbọ́jà ń bẹ̀, wọn ò pé mọ́jẹ̀mú àwẹ̀ fáwẹ̀. Oore táwẹ̀ gbé wá, wọ́n fẹ́ lùsì rẹ̀. Àtàrí bíi pé ìjà gbólóhùn aṣọ Èyí tó tún lágbára jù nú àwẹ̀ tó jẹ́ àṣírí kan, agbára kan, òru kan tó lágbára jù mẹ́, ṣe báwọn sọ abẹ́kẹ́ ń hákìú lásán tọ́lọ́run sì gbé kó tí wọ́n rí mọ́. Òru Lailatul Qadri tánàbí ni ìfàǹfà tẹ́ ń ṣe mo ti fẹ́ fi hàn yín tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n waqad rufi'a, wọ́n ti gbé lọ. Bẹ́ẹ̀ náà ni ìkẹnu lé tí wọ́n bá ti ń jà bọ́tẹ́ kó wà lálọ́ ń dálẹ̀ nínú lé yín láàrin àwọn àtàwọn ìyàwó rẹ̀, wọ àtàwọn ọmọ rẹ̀, kákọ́ ọmọ wa náà lẹ́kọ̀ọ́. Báwo ẹ ti dé yìí, ṣètọ́ọ̀nù tí wọ́n ti dè mọ́lẹ̀ mọ́jà á lọ túkùn rẹ̀ o. Tọ́ bá ti lọ tú okùn rẹ̀, nǹkan tí ń sáwẹ̀ inú lé yìí o, wèrè sì pẹ́rẹ́ o. So lànà fi sọ pé kódà tí wọ́n bá pàdé alágbàákò tó ní ẹ̀sì lùmí, mo fẹ́ rí ṣe fún ọdá náà sàárì, mo ṣe kíníkà, torí pé tàbá lọ wò àwọn onúlé kẹmẹjọ́ pé ìjà mọ́ ṣẹlẹ̀ ń sàárì náà o. Ṣètọ́ nìyẹn mọ́ fẹ́àfẹ́ ó làákì òdánà làwọn siratal mustaqim. Ṣàpẹ́ nínú sẹ́tà àyè táfìrà jẹ́ ní làwẹ́ wa, ìyàwó rẹ̀ ọmọ ogun ọlẹ́nu o. O lè pé ìyá alágbájá ṣe tí ṣe kíníkà, à ẹ wo ẹ̀ ń gbàwẹ̀, mí náà ń gbàwẹ̀, iṣẹ́ tí mo ṣe sẹ́yìn ṣe ni, à mọ́ lọ lọ́gì mọ́ lọ sí kíníkà kíníkà. Tọ́wá jẹ́ jẹ́ pé à ó lọ ké sí ìyàwó ẹ̀ náà o, kíníkà o, ẹ̀mí nìkan lọ́wọ́ àfi wàhálà pa, ìbọ̀wọ̀ rẹ̀ lọ fẹ́ jẹ. Tọ́ba ti wí bẹ́ẹ̀ ní pé àtọ̀ Ọlọ́run òkú iṣẹ́ àwọn àṣẹ kíni tẹ́kọ̀kọ́ náà ló sì bu ọ pé sórí rẹ̀ ò burú mọ́ pé orí mi burú báwo, ẹ̀yin ò sí lọ́rọ̀ rẹ lẹ́nu. Sọ pé ìní sọ imú iṣẹ́ méjì ló ń ṣe ni. Ọ̀n sọ pé bá lè wẹ mọ́ báwẹ̀ yìí jẹ́ ẹlẹ́kọ́ pẹ̀lú àwẹ̀. Sọ pé tọ́ba sọ pé pé ẹlẹ́kọ́ bá lè wa ẹlẹ́kọ́ àwẹ̀, wàhálà ni ọ̀tọ̀ sí kíni yọ lágbára sí. Ṣùgbọ́n ìní sọ ìmún, èmi ń gbàwẹ̀ ní fún yín lẹ́sìn, ó ti ẹ̀kí ọ̀rọ̀ nínú ara àwọn ẹ̀kí ọ̀rọ̀ bá lè wa ṣe nǹkan ọmọ ṣe ẹ̀rẹ́ tí pẹ́ ń gbàwẹ̀ fa. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ ẹni tó máa ń gbàwẹ̀ tọmọ ohun tí ń ṣe kọ́ ni ohun tẹ́ ń sọ yìí fa. Ẹni tí ó bá fẹ́ kí ṣètọ́nù tí wọ́n dè mọ́lẹ̀ ó tú iná kẹ́lìmà ìní sọ ìmún, èmi ń gbàwẹ̀. Arábìnrin kọ́dà kọ́ ta ọ́ láyà, ìní sọ ìmú, èmi ń gbàwẹ̀. Ẹ̀rọ lẹ́ aláwẹ̀, Ọlọ́run ọjọ́ gbàwẹ̀ gbogbo wa. Bá nàbí sí ní ká sí nìyẹn. So ara àwọn ohun tá a gbọdọ̀ kó pọ̀ lákòótán tá a fi gbájúmọ́ àwẹ̀ wà tá a fi rí oríire tí ń bẹ́ńbẹ́ lóríire tí ò ní jábọ̀ ni. Àbí Allah subhanahu wa ta'ala àtẹ̀mí àtẹ̀yìn ọ̀kankan nu gbogbo oríire táwẹ̀ gbé wá, ọlọ́mọjọ́ kan fò wá rú mbẹ̀. Gbogbo táwa fi gbà á ní ti halali, Ọlọ́run kó pèsè rẹ̀ fún wa. Orí àtàlùkíyàmá, Ọlọ́run kó ṣe fún wa. Àkókò tá a dojúkọ yìí náà àtàwọn ọjọ́ sí tá a ṣe ń bẹ̀, káàrin tí ká mọ bẹ lọ́hùn ọbẹ̀ látọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀. Mùsùlùmí dáadáa mọ́ bẹ lọ́hùn fún orílẹ̀-èdè ní àìmọ́ ṣépè. Àwọn èpè rẹ tó ń sẹ́nẹ̀ lọ́sán Nàìjíríà débi tó dé yìí, àwọn èpè rẹ tó ń sẹ́, the safest means of transportation, àbí kọ́ pé cheapest, ó lè jẹ́ pé òun lọ́pẹ́ jù, ó safe, ó sì cheap ní tírénì sẹ́gbẹ́gbọ́n tí ń ṣẹlẹ̀ mẹ́. So fastest, táwọn pé fastest, òun náà ni most expensive, òun náà ló sì fast sálì kìyàmá tí plane bá já, ṣẹ̀gbọ́n mọ̀ sa igun kó wá ní. Àwọn tó wá ní òun ló safe jù, òun ló tún cheap jù, ibẹ̀ wàhálà dẹ́wò tó ga jù náà tó ti ń ṣẹlẹ̀ yìí. Àbùkátà kásàdúà àbí àbùkátà kásàdúà. So bákan náà ìpínlẹ̀ wa àmọ̀bẹ̀lọ́n, ìlú wa ọbẹ̀ láti rí ìlú táwa ń bẹ̀ yìí, gbogbo ohun tí ń jẹ́bọ Ọlọ́run bá paná rẹ̀. Gbogbo ẹni bá fẹ́ promote ẹbọ, Ọlọ́run rẹ̀ nílẹ̀ kọ́ rẹ̀ bọ́ ńlẹ̀, báyìí kọ́ ga tó, Ọlọ́run bá wa jábọ́, báyìí kọ́ ga tó, gbogbo ẹni bá fẹ́ promote, Ọlọ́run bá wa jábọ́. Tọ́lá rí pa àwọn wàhálà kẹsẹ̀lẹ̀ táwọn àwọn oníṣègùn wọn bí 25 years ni wọ́n ti dánrọ́ ẹ̀wò, tí wọ́n bọ́ sóríta tí wọ́n lọ ń yìnbọn lóríta. Àwọn abẹ́rẹ́ pé ṣé wọn ò ebi mọ́sáàsì làwọn àti ìṣèkíní káwọn ní ọlọ́ ọgbàlẹ̀ kó Ṣàngó ní ọkọ́ gbalẹ̀ tiẹ̀. Gbogbo ẹ̀tẹ̀ bá máa tọ́jú àwọn egun ìlú, ẹ sọ fún wọn pé a mọ̀ fura sẹ́yìn náà o, abẹ́yìn náà ò jẹ́ mùsùlùmí, àákẹ́ ń pè yín ló kọ mùsùlùmí ni. Tẹ́ bá jẹ́ mùsùlùmí ẹ lè sọ fún wọn. Kódà agbọ́kọ̀ àwọn agbófinró mi náà tó tẹ̀lé wọn, akọ́ àwọn agbófinró náà, ṣé wọ́n ní kẹ́ mọ́ dàlúrú ni? Òfin tí wọ́n ní kẹ́ mọ́ gbéró ìbọn lásán yíyìn tí ò lófin ni? Ṣẹ́bọn yíyìn ò lófin? Ẹ̀rí pẹ́ sí Islam ẹ̀sìn terrorism, àwọn ẹ̀sìn tó jẹ́ pé kò ní wà lórílẹ̀-èdè kan kíbẹ̀ ọlálàáfíà kó wà nínú ìlú kan. Á lè kí mọ́ fún wa lápẹẹrẹ, tábà yẹ sàárà pàfẹ́ mọ́ hásùgà fúnra fẹ́ jẹ mọ́sà nísìn, ṣé a lè pé tó bá jẹ sàárà nǹkan kí ó sì ọ́? Ṣùgbọ́n ẹbọ tí wọ́n gbé síbì kan, wọ́n lè pẹ́ náà bá kọ́ kó láàárọ̀ oko tiẹ̀, àbí ẹ̀kọ́ ni? Wọ́n lè pa àwọn èèwọ̀ bọ́n bá ń sọ̀rọ̀ mùsùlùmí obìnrin ọ̀bọ̀dọ̀ jáde. À ń ṣe léyà, kódà àwọn tó ní kóbì tí ń ṣe nǹkan oṣù lọ yídí sẹ́sìn wà lè tọ́ jẹ́ pé ìnira ni ó jẹ́ fáwọn kan. Sẹ́sìn nìyẹn. Táwọn bá nu táwọn fẹ́ mọ́ sí ní ẹlẹ́kùn lè wọn ẹjẹ́ wọn ó ṣe. Àtẹ̀yìntẹ̀ jágbófinró, bóyá owó lẹ bá gbà ní mùsùlùmí náà ń bẹ tó jágbófinró, tó bá fẹ́ lálẹ́ kìyàmà, ò gbọ́dọ̀ lùsì ẹ̀sìn rẹ torí iṣẹ́ rẹ̀. Kódà sọ fáwọn kan náà, àwọn yìí tẹ́ ń bẹ lọ́dọ̀ wa yìí náà tẹ́ ń bá wọn kìnnìkan TV, kìnnìkan TV ṣiṣẹ́, ẹ̀ ń gbé wá sí ẹ̀tọ́ ló ń gbé orò, ẹ sọ fún wọn tí ó bá wọ̀ náà, torí pé àwọn náà owó tí wọ́n ń gbà ní wò lè fi sàlùbáríkà.
Kíníkà TV, kíníkà TV, èmi náà ní TV, Àlúdà TV, ìwà fi ń gbé mùsùlùmí, ìtọ́lọ̀ ń gbé bí wọ́n ń bọ̀gún. À ẹ́ ṣe mùsùlùmí o. Wa man yu'azzim sha'a'irallah fa innaha min taqwal qulub. Aksu rẹ̀ ní pé tí bá ń promote ohun tó jẹ́ sí ààrùn ẹbọ, ìtumọ̀ pẹ̀lú yóò nípa Ọlọ́run ọba. Wala yadkhulul firdausa illa man ittaqa. Ẹni tí ó ní fọkànbalẹ̀ tí ó róríire, òun lẹ́ni tó nípa Ọlọ́run ọba. Àmì pé èèyàn ò nípa Ọlọ́run ní kí wọ́n tó jẹ́ ọmọ mùsùlùmí oní TV, Ọlọ́run kọ́fà eégún, Ọlọ́run kọ́fà àbí tí wọ́n ń piná, Ọlọ́run kọ́fà àbí tí wọ́n ń sọ̀rọ̀ ló kọ kíníkà TV, kíníkà TV. Ìsìláàmù rẹ̀ àmọ̀ furasí o. Ẹni tẹ́ bá súnmọ́ wọn, ẹ pè wọ́n sákèésí tí wọ́n bá fẹ́ kọ́ dẹ́lì kíyàmà tí wọ́n ò ní dìde láàrin mùsùlùmí. Wọ́n tó wáyé kó wọ́n ní lọ gbaṣẹ́ tí wọ́n gbé rán, tí wọ́n ní ẹ̀pẹ́tọ̀ ọ̀gá òun ọ̀lọ́, ìwọ́n gbowó lábẹ́ rẹ̀ ni wọ́n lọ́lọ́n kọ́fà rẹ̀. Fídíò coverage tí lọ́n kọ́fà eégún, ọlọ́n kọ́fà òrò, ọlọ́n kọ́fà àṣẹ̀gó, ó ti sẹ́ra rẹ̀. Gbogbo tó bá ti jẹ́ èèwọ̀, owó tá a bá gbà ń bẹ̀ ní owó èèwọ̀ àti owó èpè ni. So látàrí báyìí, kí ẹnì kọ̀ọ̀kan wa ká pe àrò àtọ̀dọ̀fin inú wa, bí Yorùbá ṣe wọ́n sọ, wọ́n kà kọ́ bá làákàyè rẹ̀ sọ̀rọ̀, kó sì wòye sálì kìyàmà rẹ̀. Ẹni tó bá fẹ́ dìde ní mùsùlùmí, tó sì fẹ́ dìde ní pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kó gbájúmọ́ ìsìláàmù rẹ̀. Èmi máa sọ ọ́, àdẹ́ntítì tèmi àkọ́kọ́ àti tiẹ̀ náà, òun náà ní àlè ìsìláàmù. Ẹ mọ̀ jẹ́ Yorùbá ni, ọmọ Ṣakí ni mí, kò nípò kankan. Ìjọmọ Ṣakí rẹ kò pé kó wà Jánnà ṣáájú ará àgọ́ rẹ̀, kò pé kó wà Jánnà ṣáájú ará Èkó kan. Ohun tí wọ́n bí ọ, ìbéèrè mẹ́ta náà lájọ nítàjọ dáhùn. Wọ́n bí ará Saudi, wọ́n bára kẹ́ máa ń rọ̀ búkà tàlọ́lọ́wọ́ ọba rẹ̀, máa dínú kílẹ̀sìn rẹ̀, wà máa dá taqulu fi hadha ar-rajul alladhi bu'isa ilaykum, kí ló fẹ́nu rẹ̀ sọ, kí ló fi ṣe rẹ̀ sọ nípa gbogbo tá nẹ́bí mú wá, kí ló fẹ́nu rẹ̀ sọ nípa nẹ́bí sallallahu alaihi wasallam. Kọ̀wátà wọn ò ní béèrè sàtífíkẹ́ẹ̀tì tèmi, wọn ò ní béèrè tiẹ̀, iye létí mọ́kọ́, wọn ò ní béèrè iye ọkọ̀. Ọdẹ́lì kìyàmà tọ́ bá ṣàgbákò, wọ́n á sẹ̀ mọ́ béèrè. Ẹ tó bá ìjẹ́ kèfèrí tẹ́lẹ̀, wọn òwúlẹ̀ ní túwèé tiẹ̀, òun lọ́nu nẹ́ni iṣẹ́ rẹ̀ nìkan ni wọ́n mọ̀ tú. Ẹ tó bá níṣẹ́ rẹ̀ wọ́n mọ̀ tú off record gbogbo iṣẹ́ rẹ̀ kèfèrí. Ọ̀sẹ̀ sàrà ni, ó fẹ́ nìkan lé lọ́fẹ́ ni, ó fẹ́ nìkan lift ni. Tó bá dẹ̀lì kìyàmà lẹ́yìn kó sùn kó kú, ó lè mọ́ síkì lálẹ́ kìyàmà, iṣẹ́ rẹ̀ kò níṣẹ́ rẹ̀ tí wọ́n wọ́n, iṣẹ́ ẹbú rẹ̀ nìkan ni wọ́n skéèlì rẹ̀. Tí wọ́n náà wá fẹ́ rí bẹ́ẹ̀ ni. Abẹ́ Ọlọ́run ọba, gbogbo àwọn tó jẹ́ mọ̀ yá wa mùsùlùmí tí wọ́n ti sìnrìn, ọlọ́mọsá wa wọn dá wọn padà. Àtijọ́ àti mú náà lọ sọ ẹlòmíì dì bẹ́ẹ̀, torí postman kúfúrú òun náà ni òsì fákúrú. Ọlọ́run á sì kí rọrùn, Ọlọ́run kọ́ dábẹ́ nìkọ̀ọ̀kan wa. So gbogbo bá ṣe ń wí yìí tá a wí náà, ọkàlùkù yóò ká wa lára. Tá a bá dá wà láwa nìkan, ọlọ́mọdé ọgbọ́n dànù lára wa. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum, subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.